Ìjẹ̀ṣà ní èrè. Bẹ́ẹ̀ ni ìlú Iléṣà gbàlejò níbi gbogbo ìkànlú ti kórajọpọ̀ túyáyá túyàyà síta láti wáá bá Ọba Ọwá Ọbọ̀kún Àdìmúlà tuntun yọ̀ ní ìlú Iléṣà níbi ayẹyẹ ìwúyè Ọba Adéṣuyì Haastrup Ajímọ́kọ̀ kẹta gẹ́gẹ́ bíi Ọwá Ọbọ̀kún Àdìmúlà tuntun, èyí tí àwọn ládéládé, ọrùnlẹ̀kẹ̀, ọ̀tọ̀kùlúùlú, àwọn olóṣèlú bíi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí. Bákan náà la tún rí Olúwo tìlú Ìwó, Àríṣọ̀ún Ògbómọ̀ṣọ́, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Dúpẹ́ Adélékè àti Dèjì Adélékè tẹ̀lé. Bákan náà la rí abẹnugan Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, nígbà tí Yèyé Títí Àtíkù àti ọkọ wọn Àtíkù Abubakar náà wà níkàlẹ̀ níbẹ̀. Síwájú sí, àwọn aṣojú ọba ìlú Èkó náà wà níkàlẹ̀ níbẹ̀. La tún ti rí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Ògúnwùsì, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Adémọlá Adélèké. Ní báyìí, orin orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀lé ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ti Ìjẹ̀ṣà. Báyìí, àwíṣẹ ilẹ̀ Ìjẹ̀ṣà ni ó mọ̀ ṣe àdúrà ìbẹ̀rẹ̀ ètò ìwúyè ọ̀hún, èyí tí àwọn àgbà mẹ́fà, mẹ́ta nílé mẹ́ta lóko, yóò mọ̀ tẹ̀síwájú láti wáá fi ọba tuntun hàn gbogbo olùgbé. Ẹ̀wẹ̀, gbogbo olùgbé Ọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà rèé pẹ̀lú àwọn olórí wọn méjèèjì. Ní báyìí, kábíyèsí ń bá àwọn olùgbé sọ̀rọ̀ nígbà tí gómìnà náà mẹ́nu bà àwọn ipa ribiribi tí ìṣèjọba wọn ní lọ́kàn. Ọgbà bẹ́ẹ̀ ni mínísítà Oyètọ́lá tó sojú ààrẹ náà sọ̀rọ̀ tiẹ̀. Ní báyìí, Ọba Adéṣuyì Haastrup ti ń lọ síbi àwẹ̀jẹwẹ̀mu níbi tí ètò ti mọ̀ tẹ̀síwájú. Ó dìgbà kan náà. Ìjẹ̀ṣà òṣèré ọmọ akọ́tíkalẹ̀ má bẹ̀wẹ̀.